This stuff right here in my hand is called Ọ̀pá Òsùn. If you bear any name that has Ọ̀pá in it, names like Dọ̀pámú, this can be one of the Ọ̀pá we are talking about. Òsùn là ń pe ọ̀pá yìí nítorí ọ̀pá tí ò gbọdọ̀ sùn ni. And that is why it is said that òró là ń bósùn awo. This item is actually a scepter. It is one of the symbols of an Àgbà Awo, a chief priest. When you see this in the hand of any Awo, just know that they have earned a high position in the Awo of Ifa. It must always be found standing, whether in the house or outside. The èèwọ̀ is that it is found horizontal. That is why it is called Òsùn, ọ̀pá tí ò gbọdọ̀ sùn. If you bear the name Dosunmu or Amosun, this is what we are talking about. The name Dosunmu is Di Òsùnmú. Hold on to the Ọ̀pá Òsùn. Never leave it. Amosun is ọmọ tí ó mú òsùn. Don't confuse it with Osun. That is a totally different thing. This is Òsùn, èyí tí ò gbọdọ̀ sùn, that which never sleeps. Those names are given to children that after checking their àkọsẹ̀jayé, Ifá points it to us that ọmọ yìí àgbà awo ni ó jẹ́, ọmọ yìí yóò jẹ́ babaláwo ògbóǹtarìgì. Irú àwọn ọmọ báyìí là ń fún ní Dòsùnmú àbí Amósùn, or even the name Amọ́rẹ̀, because one of the names of this scepter is also Ọ̀pá Ọ̀rẹ̀rẹ̀. This is an òrìṣà in its own right. Òun náà máa ń gba ètùtù tirẹ̀. A máa ń rúbọ fún bó ṣe wà yìí. These bird figures are a homage to the Iyamis, àwọn tá à ń pè ní àjẹ́, arógbá aṣọ má balẹ̀. And these ones beneath it are actually bells. They are supposed to jingle. So those jingling sounds are actually believed to evoke the blessings of Ifa. So an Àgbà Awo, a chief Ifa priest, walks with this with pride and boastfulness. In most cases, when it is kept in the house, it is always at the corner of the house, always standing, never to be found horizontal. And that is Ọ̀pá Òsùn. So if your surname is Amosun or Dosunmu or Dopamu or even Amore, you can thank me now for telling you the meaning of your name. Waa Sere.